Ànábì kan sí o ilá bílìzánì kòmí àbí pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀. Àlùkùránì gbé wá bẹ́ẹ̀ pé á rán àwọn ànábì sí o pẹ̀lú èdè tẹ́ ẹ bá ń sọ nílùú yìí láti rán àwọn ànábì sí. Ṣùgbọ́n kànábì ò tó dáyé nìyẹn o. Wọ́n ń sọ pé Ọ̀rúnmìlà pé òun Ọlọ́run rán sí àwa nílẹ̀ Yorùbá. Ẹ dákun, ṣé ọmọ àlè lè jọba nílẹ̀ Yorùbá? Ìbéèrè ni o. Ọmọ nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí tradition Yorùbá, ọmọ àlè kì í jọba. Ọ̀rúnmìlà tán ní sọ pé Ọlọ́run rán sí àwa nílẹ̀ Yorùbá, ọmọ àlè ni o. Màá proof ẹ̀ fún wa o. Ọmọ àlè lọ nítorí Ọ̀rúnmìlà kì í ṣe ojúlówó ọmọ àlè, àlè níyà rẹ̀ lóyún rẹ̀ fún. Bóòlù ọmọ àlè ó ṣe wá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run? Àwọn òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run máa ń mọ́ wọn kúrò níbi gbogbo ohun tó lè sọ wọn lóko burú, gbogbo ohun tó lè fún wọn ní àìdá, tó lè sọ wọn dẹni bú láwùjọ, Ọlọ́run máa mọ́ wọn kúrò mẹ́. Wàlá yóò sọ fún náà bìṣàrì. Àwọn òjíṣẹ́ Ọlọ́run ayé ṣe ń tẹ́ máa fi àwọn àbùkù kan ròyìn. How come tí tọ́run mi lọ́wọ́ àjẹ́ òjíṣẹ́ Ọlọ́run? Òun ni pé arákùnrin arábìnrin kan ń bẹ, ẹni tó bí Ọ̀rúnmìlà ní Yemọyalé. Yemọyalé ó ní ìyá Ọ̀rúnmìlà, bàbá rẹ̀ ó ní òrìṣà oko. Àìsàn kan wá ṣe Ọ̀rún, ó ṣe òrìṣà oko lọ́dún náà lọ́hùn. Àìsàn yẹn lágbára. Àìsàn yìí ni ìyá Ọ̀rúnmìlà tó jẹ́ Yemọyalé, kò tí ì bí Ọ̀rúnmìlà ńgbà yẹn o. Òun àtọkọ rẹ̀ òrìṣà oko, wọ́n ń fẹ́ra wọn ní sùlọ́kà, wọ́n dẹ̀ wà lórí ara wọn, wọ́n àyẹ̀ra wọn lálẹ́, ṣùgbọ́n wọn àti ìbímọ. Àìsàn wa kọlu òrìṣà oko tó jẹ́ bàbá Ọ̀rúnmìlà lẹ́nìí. Yemọyalé yìí wá wá gbogbo ọ̀nà láti pé kára ọkọ rẹ̀ káìskára rẹ̀ ó yá. Ọwọ́ agbóko awo lọ, ọlọ́ọ̀bá ọlọ́ kọ̀ǹsọ́ọ̀tì òrìṣà Ifá lọ́dọ̀ Ẹlẹ́gbára. Ẹlẹ́gbára yìí ló wá ń sọ fún Yemọyalé pé tó bá fẹ́ kí ara ọkọ rẹ̀ ó yá o, àfi kó lọ sí orí òkè ńlá kan tó jẹ́ orí òkè àpáta wọn, kó gun òkè ń lọ. Tó bá ti dé òkè ń, omi kan ń bẹ ní lẹ́yìn òkè ń, kó má kọjá omi yẹn o, orí òkè ni kó lọ, pé tó bá ti lè lọ bẹ̀, ara ọkọ rẹ̀ ó yá tó jẹ́ òrìṣà oko. Yemọyalé bá gbéra lọ bá ń lọ. Ó rìn títí, ó rìn dáàyè kan, bó ṣe pàdé arákùnrin kan tí wọ́n ń pè ní Òṣùmàrè. Òṣùmàrè yìí, òun ló ní ààyè òun ní ààyè òun dẹ̀ ní Yemọyalé ó gbà kọjá. Òṣùmàrè wa ń sọ fún Yemọyalé pé ibo ló ń lọ, ibi tó ń lọ nù lọ́ọ̀kan òun, èmi mo wá láàyè yìí o, tó bá kọjá ń bì, èmi ọ̀bọ̀ ọ̀sùn o, tàbí kó padà. Òun fẹ́ káàrọ̀ ọkọ wọn yá. Bí Yemọyalé ṣe fi ara rẹ̀ lẹ̀ fún Òṣùmàrè nìyẹn pé kó bá sùn. Òṣùmàrè wá bá Yemọyalé sùn. Yemọyalé kọjá, ó dé orí àpáta yẹn. Ìgbà tó débẹ̀, ó bá igi ìwáṣẹ̀, àwọn igi ìṣẹ̀ǹbáyé kan ní orí àpáta wọn. Nídìí igi òun ló ti bá ikin. Ikin tó wá bá ní ikin ló mú padà sílé lọ fún ọkọ rẹ̀. Ó wá la ikin òun, omi kan bẹ nínú ikin, omi ló fún ọkọ rẹ̀ mu, ara ọkọ rẹ̀ sì yá. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, Yemọyalé bá rí pé inú ti ń ga, ó bá rí pé ẹ̀sìn leléyìí, ó wá lọ mú aṣọ kan, ó wá fi ń kọ́ba ara rẹ̀, ó ń faṣọ yẹn bora títí ọkọ ọ̀sámà, ó ń wọṣọ gbàgẹ̀rẹ̀, ó ń fi aṣọ bora pé kọ́kọ́ ọ̀sámà mọ̀ pé àti wí àti wí. Eléyìí ló ṣe títí tó fi di ọjọ́ tí ó ń rọbí. Ọjọ́ tó wá ń rọbí yìí, ó pé ọba tó bímọ, ọkọ wọn mọ̀ pé ìgbó olóyún ti dára wọn, ta ló bò ń sùn? Ó wá lọ síbi odò kan, inú odò ló wá lọ jókòó sí tó fi bí Ọ̀rúnmìlà tó bí. Ẹ dákun, ó wá bí Ọ̀rúnmìlà tán, ó wá fẹ́ fi sílẹ̀. Ọ ní wọ́n ní ni o, wọ́n ní Ọ̀rúnmìlà wá sọ̀rọ̀ fún ìyá rẹ̀ pé Ìyá mi sọ wà fi hàn nítorí pé nínú àwọn ọmọ tí wọ́n ní wọ́n sọ̀rọ̀ ní Òpóǹdó, tẹ́ ẹ bá tẹ̀ sí Google, kò gbé Ọ̀rúnmìlà wá o. Èmi tí mo ṣe research lórí ẹ̀ dáadáa ni o. Nínú àwọn ọmọ tí wọ́n sọ̀rọ̀ nígbà kékeré ni Jésù wà. Ó ní arákùnrin, ó ní wòlíì Ọlọ́run kan tí Ọlọ́run ọba sọ̀rọ̀ rẹ̀, tí Ọlọ́run ọba padà sọ ìròyìn rẹ̀ nínú Àlùkùránì. Àwọn mẹ́ta náà sọ̀rọ̀ ní Òpóǹdó, Ọ̀rúnmìlà sínú wọn. Wọ́n lọ wá ń sọ fún ìyá rẹ̀ pé ṣé yóò fún síbi ni kò ní mú un lọlé. Ìyá ẹ̀ wá ń sọ fún pé tóun bá mú ọ délé, kí lòun fẹ́ sọ fún ọkọ òun? Ṣùgbọ́n alọ́mọ ìyá ni má ìyá rẹ̀ yìí mọ́ ìyá ní lọ́wọ́, ó padà mú délé. Bàbá wa rí bàbá má dà, ó fẹ́ gé lórí. Ìtọ́jẹ́ ìyá lọ síbi ìtàn ni ó ní pé àwọn tí wọ́n kóra wọn jọ sórí social media tí wọ́n ń pe ànábì wọn láwọn ànábì jí pátákópa, gbogbo allegation ni wọ́n ń fi kan ànábì lórí social media tó jẹ́ ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run àkí ń fi ìròyìn burúkú ròyìn wọn. Ànábì kankan, ànábì ò jí pátákópa. Ń tó ṣẹlẹ̀, ànábì lọ sójú ogun, wọ́n dẹ̀ kó nǹkan ìjagun dé. Nínú àwọn nǹkan ìjagun, wọ́n ní bí aṣọ pupa ń bẹ níbẹ̀, bí nǹkan jẹ́ aṣọ pupa ó wà níbẹ̀ nínú àwọn nǹkan ìjagun. Aṣọ pupa ni wọ́n wá tì làwọn kan náà, àwọn sàbí wa sọ pé bóyá ànábì ni ló sì mú kú ń bẹ́ o. Kì í ṣe pé wọ́n fi ẹ̀sùn olè kan ànábì, ṣùgbọ́n wọ́n ní ẹni tí ọba fẹ́ kọ orin olórin níkọkúkọ, bólórin ṣe kọ́ ni ó ṣe kọ́, bólórin ṣe kọ́ kọ́ ni ó ṣe kọ́. Wọ́n wá ń jẹ́ kó yé wa pé Ọ̀rúnmìlà, pé ànábì Muhammad kì í ṣe ànábì tí wa nílẹ̀ Yorùbá. Nínú tó ń sọ nìyẹn, wọ́n ní Ọ̀rúnmìlà ni ànábì wa nílẹ̀ Yorùbá. Báwo ni ẹni tó jí ọmọ àlè nínú ẹ̀wù kí sọ yẹn? Ẹ lọ tẹ bá gbé sí Google, bí Google ṣe gbé wá fún yín nìyẹn o. Mo ṣe rìsáàsì débẹ̀ ni o, pé ẹ bá mi bi wọ́n léèrè Yemọyalé, Òṣùmàrè àti òrìṣà oko, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kan wá sọ sórí wọn fún wa. Ọmọ àlè ni Ọ̀rúnmìlà, torí pé Òṣùmàrè ló bí fún, òrìṣà oko sì ní òríjìnà ọkọ. Àwọn náà kú kọ ìtàn yẹn. Tọ́lọ́run bá wá fẹ́ rán ànábì níṣẹ́, ànábì tọ́lọ́run ọba ọ̀ràn níṣẹ́, Ọlọ́run ọba ò ní gbé ọ. Nígbà tọ́lọ́run fẹ́ rán Jésù níṣẹ́, Ọlọ́run ní kó ní oyún ẹ̀mí mọ́. Sáà gbọ́ pé èèyàn kan ló bá Màríà sùn. Bóò ni ẹni tọ́lọ́run fẹ́ ránṣẹ́ ó sì wá sí sìnà? Nígbà Ọlọ́run gan kọ, tọ́lọ́run sọ pé òun ò fẹ́ ká máa sí sìnà. Látẹ́kìrọ̀bù sìnà ìnáwó kánà fa ìṣàtàn wàsá àṣẹbí. Sìnà ṣíṣe ntí ọ̀dà ni, ojú ọ̀nà aburú sì ni, ojú ọ̀nà àánú ni. Ńgbà Ọlọ́run ní tọ́lọ́run ọ̀rẹ́ ká ṣe ṣe ni wọ́n wàhálà o òjíṣẹ́ rẹ̀ láti gbabẹ̀ kọjá. Tí wọ́n bá wá sọ pé lóòótọ́ Ọ̀rúnmìlà lọ́lọ́run rán sí wa, ká wá sọ pé àti ẹ̀ ká sọ pé lóòótọ́ àgbàkọ́ Ọ̀rúnmìlà lọ́lọ́run rán sí alẹ́ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀rí ti wáyé, gbogbo ànábì tó ti wáyé tí wọ́n ti lọ, ànábì Muhammad sallallahu alaihi wasallam tí Ọlọ́run ọba rán kẹ́yìn, òun náà ni ànábì ìgbẹ̀yìn. Gbogbo àwọn ànábì tí wọ́n ti wá ṣáájú rẹ̀ nì, gbogbo ìwé tí wọ́n mú wá, ṣe mọ̀ pé àtàní Tàwórẹ́tà, Ìnjílà, Sàbúrà, gbogbo ìwé yẹn pátápátá wọ́n ti kó gbogbo ẹ̀jọ́ sínú Àlùkùránì. Tànàbì kan bá ti dé, àwọn tí ń bẹ láyé ń gbà ní wọ́n gbọ́dọ̀ gbà fún. Tó ń bá ti lọ, tànàbì mi bá ti dé, ànábì mi tó déhùn, gbogbo ohun tí ànábì tó kọ́kọ́ wá òun kó tó lọ tó mú wá, wọ́n fi ilẹ̀. Ànábì mi tó déhùn, wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. Ọ̀rúnmìlà ó ti wá, ó ti lọ, ànábì Muhammad ti dé. Ó túmọ̀ sí pé nígbà ó jẹ́ pé ànábì Muhammad lọ́lọ́run rán sí wa káyìn, a gbọ́dọ̀ gbogbo wa a gbọ́dọ̀ gbà fún ànábì tọ́lọ́run, torí pé n tó mú wá kẹ́yìn yẹn ó ti supersede gbogbo, torí pé edition ni wọ́n edit ọjà pé àwọn dictionary tá à ń lò yẹn, second edition, third edition, bó ṣe ń wá bó ṣe ń wá nìyẹn. Bẹ́ẹ̀ náà ni bí ayé ṣe ń le sí lọ́lọ́run ṣe ń gbé àwọn ànábì yẹn ló ṣe ń sọ wọn kalẹ̀ ńgbà ní Títí tóbi lórí Ànábì Muhammad. Àyà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run sọ nú Àlùkùránì tọ́lọ́run fi authenticate ẹ̀ pé Ànábì Muhammad o, kì í ṣe ìran Lárúbáwá nìkan lọ́lọ́run rán sí, kì í ṣe Bani Ìsìráyílà nìkan lọ́lọ́run rán sí, gbogbo ayé lọ́lọ́run ọba rán Ànábì Muhammad sí. Tá a bá lọ wo Suratul Anbiya verse 107, Ọlọ́run ọba sọ ọ́ mẹ́ pé wa ma arsalnaka illa rahmatan lil alamin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
Sòfà àti Ànábì Muhammad dé, gbogbo àwọn ànábì tó bá jẹ́ pé Ọ̀rúnmìlà lóòótọ́ ànábì yín ni, torí kì í ṣe ànábì títí wa. Ànábì títí wa, wọn à lè fi sìnà bí, wọn à lè fi sìnà bí ànábì títí wa, wọn à lè fi bí láíláí. Mélòó náà àwọn ànábì Ọlọ́run? Jésù gan, wọn à fi sìnà bí. Ànábì wa lànábì ní Jésù náà. Ànábì Mùsá ànábì wa ni, ànábì Ìsá ànábì wa ni, ànábì Dáúdà, gbogbo àwọn ànábì Ọlọ́run pátá ànábì wa ni wọ́n. Kò sì ṣe léyìí tí wọ́n fi ròyìn rẹ̀ pé sìnà ni wọ́n fi bí. Kí ló dé tí wọ́n fi sìnà bí Ọ̀rúnmìlà? Tẹ́lẹ̀ claim kánà bí Ọlọ́run ni pé òun lọ́lọ́run, pé ànábì tí wà ń lẹ̀ Yorùbá náà, ànábì tí wà ń lẹ̀ Yorùbá náà. Tó bá wájú ànábì wà ń lẹ̀ Yorùbá nìyẹn, ànábì míì tí wá wáyé lẹ́yìn rẹ̀ tó supersede ẹ̀. Ẹni tó dé lẹ́yìn rẹ̀ ni gbogbo ayé lọ́lọ́run rán sí, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan lọ́lọ́run rán sí.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run ní wà mẹ́rin sáré náà ká ìrẹ́ ànábì Muhammad o, àrùn oníṣẹ́ illa rahmatan, bí kò jẹ́ kó bí kò sí pé kó jẹ́ ìkẹ́ lìlì álàmínà álàmínà fún gbogbo ayé, gbogbo ohun tí bá ti ń jẹ́ ẹ̀dá, gbogbo èèyàn pátá, ìbáàjẹ́ Yíbò, ìbáàjẹ́ Haúsá, ìbáàjẹ́ Yorùbá, ìbáàjẹ́ Gbìrà, ìbáàjẹ́ Gédé, ìbáàjẹ́ Gùn, ìbáàjẹ́ gbogbo irú èèyàn tó ò lè jẹ́ lọ́lọ́run rà lẹ́nu Muhammad. Ní Suratul Sábà verse 28, Ọlọ́run tó sọ another hujja, another ẹ̀rí.
وما أرسلناك كافة للناس.
Wà má arsalnaka illa kaffatan linnas.
وما أرسلناك إلا كافة للناس.
Ọlọ́run tó sọ ń bẹ̀ ní Suratul Sábà verse 28 pé ìrí ànábì Muhammad, ààrùn oníṣẹ́ illa kaffatan Kaffatan linnas, gbogbo tí ń jí ayé.
للناس.
Lóòótọ́, gbogbo àwọn ànábì Ọlọ́run, ẹni tá a rán sí fámìlì rẹ̀ nìkan bẹ́ẹ̀ nú àwọn ànábì Ọlọ́run. Ẹni tó jẹ́ pé inú òlu rẹ̀ ànábì Nóà ní ìsinyìí, inú òlu ẹ̀ nìkan la rán sí, ìlú ẹ̀ nìkan la rán sí. Ọlọ́run ọ̀ràn ànábì Nóà sí gbogbo ayé, inú òlu ẹ̀ nìkan la rán sí. Ànábì Ìsá Ọlọ́run rán sí àwọn Bani Ìsìráyílà, Bani Ìsìráyílà. Ṣùgbọ́n ànábì Muhammad, wà má arsalnaka illa kaffatan.
وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا.
Walakinna akisara nnasi la ya'lamun. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní gbà o, wọn ò ní gbà pé ànábì Muhammad gbogbo ayé la rán sí. Irú wọn ni àwọn tí wọ́n kójọ lórí social media tá ń pe àná lànàbì jí pátákópa ànábì. Wàláhì wọn ṣe ń sọ nìyẹn. A ní ànábì ó rè bọ ọmọ kékeré, oríṣiríṣi àwọn allegation aburú. Èmi gbọ́ mi yìí wò ó wá di common. Àwa náà fi wá lọ sí ìsáyé pé Ọ̀rúnmìlà ń gan tẹ́ lọ́lọ́run sí àlẹ́ Yorùbá tá a ní, kí ni historical background díẹ̀, irú èèyàn wo lọ̀rúnmìlà? Àwa padà rí pé Ọ̀rúnmìlà, Òṣùmàrè ló fún ìyá rẹ̀ lóyún. Òrìṣà oko òun sì ni ọkọ ìyá Ọ̀rúnmìlà. Òrìṣà oko òun lọkọ ìyá Ọ̀rúnmìlà. Ìgbà tí ìyá Ọ̀rúnmìlà ń wá bí ara òrìṣà oko ó ṣe yá, ó ń wá bí ara ọkọ rẹ̀ ó ṣe yá lórí ìrìn títí ń lọ, òun ló ti pàdé Òṣùmàrè lọ́nà tó Òṣùmàrè ti fún un lóyún. Ó fẹ́ bímọ ọ̀hún, Ojú títì, ìdójútì.
Aláwọ̀ rainbow.
Kábíyèsí abọ́lọ́n kí o kò ní bàjẹ́ fún yín o.
Àti náwó gbogbo látàárọ̀ ya ẹgbàá 5,000 lọ́wọ́ kábíyèsí àti gbogbo owó tá a ti ná, ẹgbàá 5,000 lọ́wọ́ wọn. So ojú títì kò jẹ́ kí ìyá Ọ̀rúnmìlà kó lè bímọ sílé. Torí ìdí eléyìí, àwọn ọmọ wa lè ní ká fún wọn ní ìmọ̀ tó yè kooro. Látara ìwé kú táwọn èèyàn lórí social media yìí, wọ́n ti discourage àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ o, wọ́n ti mislead àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ o, wọ́n ti mislead àwọn èèyàn gan o, torí pé ó ti dàrú mọ́ àwọn èèyàn pé ah, gbogbo àwọn allegation tó fi ń ka ànábì, ṣé lóòótọ́ ni? Ẹgbẹ́ tí ó bá jẹ́ mùsùlùmí, tí ó jẹ́ pé mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ náà ní tí tó ń ṣe òye, tí ọmọ ìtàn tọrọ ọmọ tá à ń ṣe yìí, tí ọmọ tó gbé dání yọ wà confused. Wọ́n sọ fún gbogbo ẹni tó bá ti wà confused, gbogbo tó ń sọ yìí, ẹgbẹ́ àwọn olórìṣà yìí, ẹ sọ fún ẹbí wọn léèrè pé ta ni bàbá Ọ̀rúnmìlà, ta ni ìyá rẹ̀, ta ni ìyá rẹ̀ fẹ́, ta ni ìyá rẹ̀ bí fún? Ṣérú eléhùn lọ́lọ́wọ́ bá wà rán ni ó sì ní ànábì Ọlọ́run fún wa. Àwọn nǹkan mẹ́rin kan ń bẹ tó jẹ́ pé àwọn ànábì Ọlọ́run Ọlọ́run máa ṣe é fún gbogbo ànábì Ọlọ́run, látòrí ànábì Ádámà tó dórí ànábì Ìsá Jésù tó dórí ànábì Muhammad. Nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí ń bẹ lára wọn tá a gbọ́dọ̀ máa fi ròyìn wọn. Òun ni pé àsíríkù, ẹ gbọ́dọ̀ fi kásíbù ròyìn ànábì Ọlọ́run pé ànábì Ọlọ́run òpùrọ́ ni. Ẹni ó bá ti fi òkú ikú pé ẹni ó bá ti fi irọ́ pípa ròyìn ànábì Ọlọ́run ti dẹ́ṣẹ̀ wájú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ni àmánà. Ó ní àmánà, a gbọ́dọ̀ máa fi pé àwọn ànábì Ọlọ́run wọn máa jàǹbá èèyàn, a gbọ́dọ̀ máa fi ròyìn wọn. Àwọn ànábì Ọlọ́run yìí jàǹbá èèyàn o, wọn kì í jàǹbá èèyàn o. Ntẹ́ ẹ bá fi pamọ́ mọ́ sí wọn lọ́dọ̀, bẹ́ẹ̀ ṣe fi sí wọn lọ́dọ̀ náà lẹ́sìn bá. Ẹlẹ́ẹ̀kẹta onígáfúlà, ká sọ ká máa sọ pé ànábì Ọlọ́run kan kò ní mímọ̀, ó fọ́nú, ìfọ̀núfọ́ra, ká máa fi ròyìn àwọn ànábì Ọlọ́run. Wọn kì í fi àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run fún wọn ní wisdom tó kún, tó kún ju ti ordinary person lọ. Ibi tí ordinary person ò lè ronú dé, àwọn ànábì Ọlọ́run wọn ń ronú kọjá bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin oní àlùfàtọ́nà, a gbọ́dọ̀ máa fi orí pípé kéèyàn jẹ́ ọ̀jọ̀gbọ́n, a gbọ́dọ̀ máa fi ròyìn àwọn ànábì Ọlọ́run, torí gbogbo àwọn ànábì Ọlọ́run pátá ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Torí pé ẹ̀ńtọ́ Ọlọ́run yìí rán dèdè rìn sẹ́ o. Ọlọ́run wa fẹ́ àwa gangan tá a bá fẹ́ rán yàn sẹ́, táwa gan lè rán dèdè rìn sẹ́. Ọbẹ̀ rán yàn ní nǹkan mẹ́rin papọ̀ pé wàá lọ bá ra ráìsì wá, tó bá ti ra ráìsì, ra dòdò sí, ra ẹ̀wà sí, ra ráìsì 20, ra ráìsì ₦100, ra dòdò ₦50, ra ẹ̀wà ₦5, ra spaghetti ₦10. Ẹ̀wà dúró nǹkan yẹn, kọ́ wá ra, kọ́ ra ẹran ₦20 sí, kọ́ wá ra ẹja ₦25. Tẹ́ ẹ bá rán dèdè rìn, wàláhì ìràkúrà ní ọ̀rà wà fún yín. Ẹni ọba dèdè tẹ́ bá fẹ́ ránṣẹ́, ẹ̀ máa tá a máa ṣe fún ni máa fi kọrin lọ nǹkan ẹyọkan lẹ́sìn rán. Mo fẹ́ ra súùtì ₦5, mo fẹ́ ra súùtì ₦5, mo fẹ́ ra súùtì ₦5. Ẹ wà ní ọmọ fi kọrin lọ, torí kó tó débẹ̀ yọ gbàgbé. Tẹ́ ẹ bá ní ọmọ fi kọrin lọ. So à ń sọ ilé yìí pé Ọlọ́run ọba ò lè rán ọmọ àlè sí wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á fún àwọn ọmọ wa nímọ̀ kí wọ́n mọ níta gbé dání nínú ẹ̀sìn, ká lè kọ́ wọn ní ẹ̀kọ́ ẹ̀sìn tó yè kooro. Ibi Ọlọ́run fẹ́ tó ní kálukú sí, Ọlọ́run fẹ́ sọ fún Ànábì Muhammad pé lantahdi man ahbabta, ó lè fọ̀nà mẹ́rin tó bá wọ̀, walakinna Allah yahdi man yasha. Wá sí tá à ń ṣe káàní ọ̀bọ̀nà máa yan o, Ọlọ́run ní bọ̀nà máa yan o. Bí ẹ ṣe wá sí dọ̀la, ẹni tí ó bá mọ̀nà yọ kàn sùn, yọ kàn lànà kó kàn jókòó, ìròrí yẹn ọkàn wà, yọ kàn máa wá sí lẹ́nu ká ní tí mo sì ń ṣe yọ ọmọ dáa mọ èmi ni wọ́n á di tí ń jalè tí wọ́n á lọ kó dúkìá onídúkìá, ìwà yóò máa dáa, yóò wà máa ronú, yóò máa rántí gbogbo àwọn aburú yẹn, yóò máa fi wéra wọn fúnra rẹ̀ ni ó rò pé ah, láti ní lọ ní ti ní ṣe mọ́. Bẹ́ẹ̀ náà lẹ ti mú nǹkan, ẹ ti mú nǹkan wá àyẹ̀yìn kọ́lẹ̀ ẹ sọ fún pé wọ́n mú nǹkan máa o. Tẹ́ ẹ bá ti ń sọ fún sí náà yóò ti máa, torí pé yóò máa sọ fún pé èyí lẹ̀ fún mi lówó tí mo fi mú ni. Ẹ̀yin kọ́lẹ̀ ẹ sì wá sí, á máa gba àwọn yẹn dún ní.
Ń bá fẹ́ kó yí padà fúnra rẹ̀ náà ni ó jókòó tí ìrònú yẹn kàn wá sí lórí tọ́lẹ̀ yí padà. So ṣùgbọ́n a máa sọ, àwọn èèyàn ó lè máa gbọ́. Látara gbígbọ́ yìí náà lẹ́ni tí ó ronú tí ó yí padà, ó ti lọ jókòó tí ó ti ronú pé á má dẹ̀ ń sọ pé ọ̀dà, wọ́n ní ọ̀dà, wọ́n ní so. Torí ìdí eléyìí, àwọn ọmọ wa ní ká mójútó wọn o. Yóò tílé ìkìmọ́ta máa ń yàṣá o.
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا.
Wà máa yàzàkàrò
إلا أولو الألباب.
Olórí oore ẹ̀dá kan, ẹni ọkọ̀ 100 lé tó o kọ́ ọbẹ̀ kọ́ ọmọ ojogún rẹ̀, o tí ì sórí fọmọ o. Ẹni ó ra 1,000 ọkọ̀ tó lóun lọ fẹ́ kọ́ ọmọ rẹ̀ ojogún, o tí ì sórí fún o. Ẹni ó ní ọ̀pọ̀ dúkìá tó o kó jọ pé mo kó jọ fọmọ, ọlọ kó owó sí báńkì fọmọ. Ẹlòmíì tí ẹ máa ń ṣe yọ̀lọ̀ ó fún àkáǹtì fọmọ, yọ wà máa bá fowó síbẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ọ̀ràn ọmọ lọ́wọ́. Ọmọ tó o bá fẹ́ kó jẹ́ èèyàn nú ayé, fún un ní ẹ̀kọ́ tó yanjú, fún un ní ìmọ̀ tó yanjú. Ìwọ tẹ̀sí méjèèjì wò, ẹni ọba ponú lọ dán méjèèjì wò. Bí ọmọ méjì, kó o fún ọmọ kan lẹ́kọ̀ọ́, kó ọmọ fún lówó, kó wá mú ọmọ kejì, bá kó owó sí báńkì, bá ilé rẹpẹtẹ, ọkọ̀ rẹpẹtẹ, kó o filẹ̀ fún. Wàá padà rí pé ọmọ tó o fún lẹ́kọ̀ọ́ yẹn yóò padà sóríire ju ọmọ tí òfin dúkìá lẹ̀ fún lọ. Kí lọ ọmọ tó fi dúkìá lẹ̀ fún, kí ni ó fi mánéèjì dúkìá? Ẹ̀kọ́ ni, ìmọ̀ ni ó fi mánéèjì ẹ̀, ìmọ̀ ni ó fi mánéèjì dúkìá. Ìmọ̀ ni ó máa sọ fún un pé èyàn òkè náà náà pa. Ìmọ̀ ni ó jẹ́ kó máa yé pé ibi tó bá dáa lèèyàn máa ń ná owó sí. Ọmọ tó fún ní mà yóò máa gbé olóṣó, yóò máa náwó fún àwọn tí ó yẹ kán náwó fún, ní tí ó fi ná owó nǹkan kò ní mà. Ṣùgbọ́n ọmọ tẹ́ fún ní ẹ̀kọ́ tó yanjú, ẹ̀kọ́ tó yanjú, lákàyè rẹ̀ yóò máa ṣiṣẹ́ bí aago ni. Yóò máa sọ ₦1, yóò máa sọ di 1,000, yóò máa sọ 1 million di 100 million, látara pé látara ìmọ̀. Ọmọ tá a bá ti fún ní ìmọ̀, fàkọ́dí tí àkáyíra kẹsíra.
فقد أوتي خيرا كثيرا.
Ọmọ tá a bá ti fún ní ìmọ̀, a ti fún ní gbogbo tí ń jóore. Ọlọ́run a ti fún ní gbogbo tí ń jóore. Ẹ jẹ́ fún àwọn ọmọ wa, ẹ jẹ́ fún wọn nímọ̀ o. Gbogbo eré ọ̀nà tá a bá lè rìn, eré tá a bá lè sá tọ́rọ̀ máa wọ́n fi ní mímọ̀. Ẹ dákun, ẹ jẹ́ àwa ọjà sá, ẹ jẹ́ àṣà ìmọ̀ kéwú, ìmọ̀ ìwé, western education, ìmọ̀ àṣẹ ọwọ́ ká fún wọn, torí pé sàádàtù àti sàkọ́wàtù méjèèjì yẹn ń tẹ̀léra wọn ni o. Nínú rúfùlì jàíyà, tá bá ń ka alif, ba, ta, za, jim, el, ha, da, za, tá bá débi sin, á pè sí, méjèèjì tẹ̀léra wọn ni o. Oríire àtorí ibú ṣe tẹ̀léra wọn nìyẹn o. Oríire àtorí ibú méjèèjì ni máa tẹ̀lé èèyàn káàkiri o. Oníkálukú ni ọkàn pík ìtàbí kan sí àti sí ìta ló tẹ̀léra wọn nínú òrùfìlì jàíyà. Sin tá bá fẹ́ kọ oríire nínú Lárúbáwá ní Arabic, á fi sin kọ sàádàtù, oríire náà. Tá bá fẹ́ kọ orí ibú, á ní sí náà fi kọ ṣàkọwátù, orí ibú. Méjèèjì dẹ̀ tẹ̀léra wọn nínú alifábẹ́ẹ̀tì kéwù ni. Bó ti wá tẹ̀léra wọn náà, àtàwọn kan gbé kalẹ̀, wọ́n mọ̀ pé méjèèjì náà ó ń tẹ̀lé èèyàn kiri ni. Bẹ́ẹ̀ ni èyí tó ń kálukú bá wá fẹ́ mú òní yóò pick látara ìṣesí, ìhùwàsí, ìrìnsí, ìsọ̀rọ̀sí. Kí Ọlọ́run ọba ó sí àwọn ọmọ wa ní onímọ̀, torí pé láúlá ẹnímù máa sá ìdátìrì já.
ولولا العلم ما
Olórí akí ẹkú dìde.
ولا عرف الحلال ولا حرام.
Tí ó bá jẹ́ mímọ̀ ni, èèyàn ò ní dá àláàlì mà, ẹ̀ ní dá àràmù mà. Ìmọ̀ ló jẹ́ ká mọ méjèèjì yàtọ̀ o. Ìmọ̀ ló jẹ́ àmọ́ méjèèjì yàtọ̀. Gbogbo oríire tọ́lọ́wọ́ bá ó ṣe fún wa táàbí rí ọmọ fún ní ìmọ̀, Ọlọ́run dákun fi lé wa lọ́wọ́ o. Ọmọ wa tí a wá bí Olúwa ṣe.